D'Tigress ṣínà ìyà fún Senegal gba ife ní ìdíje bọ́ọ̀lù alápẹ̀rẹ̀. Ìgbà ìkẹrin rèé tí wọn yóò gba ife ẹ̀yẹ ní ìdíje ọ̀hún. Ikọ̀ agbábọ́ọ̀lù alápẹ̀rẹ̀ obìnrin orílẹ̀-èdè Nàìjíríà D'Tigress ti gba ife ẹ̀yẹ ní ìdíje àwọn obìnrin ilẹ̀ Adúláwọ̀ fún ìgbà ìkẹrin. Lórílẹ̀-èdè Rwanda ni wọ́n ti dá bí ẹdun tí wọ́n rọ̀ bí òwe lẹ́yìn tí wọ́n fojú Senegal gbolẹ̀ nínú àṣekágbá ìdíje náà ní pápá ìṣeré tó wà ní Kigali. Àṣeyọrí yìí wáyé pẹ̀lú àmì ayò 84 tí wọ́n rí gbà fi léwájú 74 tí Senegal gbà. Ní báyìí, wọ́n ti forúkọ sílẹ̀ nínú ìtàn nípa gbígba ife ìdíje yìí pẹ̀lú orílẹ̀-èdè Senegal tó ti ṣáájú ṣe bẹ́ẹ̀ gba ife ní ìdíje yìí lẹ́ẹ̀mẹrin léra láàárín ọdún 1970 sí ọdún 1981. Ifeanyi Okoro jẹ́wọ́ ọmọ kan nípa gbígbá àmì ayò 16 sínú àwọ̀n, èyí tó mú kí olùkọ́ni ikọ̀ náà Rena Wakama di akọ́nimọ̀ọ́gbá obìnrin àkọ́kọ́ tí yóò gba ife ẹ̀yẹ nínú ìdíje AfroBasket Women. Nàìjíríà borí gbogbo àwọn alátakò wọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kojú nínú ìdíje yìí láì fi ìdí rẹmi. Amy Okonkwo ni wọ́n gbadé fún gẹ́gẹ́ bí òǹdíje tó fakọyọ jùlọ nínú ìdíje bọ́ọ̀lù alápẹ̀rẹ̀ àwọn obìnrin ní ilẹ̀ Áfíríkà. Ọdúnladé Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.